Jẹ́ sáré lọ lójú òpó wa pápápá. Ẹ já wọ bí tá a ti lè ṣe àfihàn fídíò. Ẹ já wọbẹ̀ lọ, ẹ já wọbẹ̀ lọ, ẹ já wọbẹ̀ lọ ní pápápá. Fẹ́ kẹ́kọ̀ọ́ wo fídíò yẹn, kẹ́ wò ó, kẹ́ wò ó bó ṣe ń lọ, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa yìí. Ó ṣeé ṣe kẹ́ ti rí fídíò yìí, ó ṣeé ṣe kẹ́ ti rí fídíò yìí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ má ì tí ì rí. Ẹ bẹ́ẹ̀ bá dẹ̀ ti rí náà, ó lọ́rọ̀ tá a fẹ́ sọ nú ẹ̀, ó ní tá a fẹ́ mú jáde, ó lọ́rọ̀ tá a fẹ́ mú jáde. Bẹ́ẹ̀ bá dẹ̀ tí ì rí náà, àǹfààní rèé fún yín láti wípé kí ẹ wò ó, kẹ́ tún gbọ́ nǹkan tó ń lọ lórí ọ̀rọ̀ pé bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, irọ́ ni wọ́n ń pa, wọn lè wálé, kò sí tó ń jẹ́ rally kan, akọ̀fin dẹ́rù bara wa ní kinní kan kinní kan kinní kan kinní kan, oríṣiríṣi. So màá kọ́kọ́ gbélé yìí, ẹ̀rí máa jẹ́ ìrìnsó rèé lórí ọ̀rọ̀ bàbá wo lóyè ọmọ Adéyẹmọ pẹ̀lú stand wọn nínú Yorùbá Nation àti mega rally tó ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ, ọba tí ọba wa yìí sọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbà tá a ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ara ẹ̀ náà ni àwọn méjì yìí.
Díẹ̀ ni mo kàn máa play Ẹ̀yin èèyàn mẹ́ máa gbọ́ àṣírí kan bí yìí o, ṣùgbọ́n ṣe rí àṣírí tí wọ́n fẹ́ tú ń bí àbí tí wọ́n sọ ń bí, kì í ṣe bẹ̀dẹ̀ mi ń lọ o. Èmi ò mú anything jáde nínú àṣírí kan àbí ọ̀rọ̀ kan tí bàbá wa sọ ń bí lórí Gani Adams àti bàbá Olóyè. Ibẹ̀ kọ́ lèmi lọ, bẹ̀tẹ̀ kọ́ ẹ lè gbọ́, ẹ lè gbọ́ bẹ̀tẹ̀. Èmi ò lọ sí pé bóyá ọ̀rọ̀ àṣírí àbí nǹkan tó ṣẹlẹ̀. So nǹkan tèmi fẹ́ kẹ́ ẹ gbọ́, stand bàbá Olóyè lórí mega, lórí Yorùbá Nation. Ẹ ká tó tẹ̀síwájú, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi máa gbọ́ wọlé share button, ẹ bá máa gbọ́ wọlé, ẹ bá máa gbọ́ lẹ́yìn tẹ́ wà lórí YouTube, mo fẹ́ rọ́wọ́ yín o.
Wọ́n ń gbé à ń gbé lọ kóòtù, wọ́n ń gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan eléyìí. Tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbà tá a ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ara ẹ̀ náà ni àwọn méjì yìí. Wọ́n ń gbé à ń gbé lọ kóòtù, wọ́n ń gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan eléyìí. Ojú rẹ̀ fi wo eléyìí, ṣé wọ́n tiẹ̀ mọ́ bára fa wọn? Ṣé wọ́n lọ kóòtù, ṣé kọ́ máa bá wọn jà?
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yàn má sọ wọn. A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tówó bá jọ lójú ni a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́. Ṣé mo
Àwọn kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo máa play ẹ̀ dáadáa. Mo kàn fẹ́ tún fẹ́ sọ nǹkan kan ni. Àwọn èèyàn, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbé voice note káàkiri, bàbá tí owó ni o, òun ni ò ṣe jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation ó mú forward o, kò jẹ́ kó lọ wájú o, jókòó síbì kan ni o. A mọ̀ pé ẹ̀yin onítìrí tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, tẹ́ tó ti bọ́ lọ́wọ́ yín lẹ̀ ń sọ gbogbo nǹkan wọ̀nyẹn. Ẹni tí mo sọ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ sí, mo fi rántí ẹni tó sọ̀rọ̀ tó send voice, ó jẹ́ kó yé mi pé à olóyè gbowó ní nǹkan kan ní nǹkan kan ní. So ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ voice note yìí, ẹ kẹ́ gbọ́ fídíò yìí fáǹfààní ẹ̀yin tẹ́ ń tútùkùtù, tẹ́ ń sọ̀sọ́kùsọ lórí mega rally tó ń bọ̀, tẹ́ ń tútùkùtù, tẹ́ ń sọ̀sọ́kùsọ. Mo tiẹ̀ gbọ́ ìkànnì kan, ìlọsíwájú kinní kan, àwọn ọmọ àwọn olóṣèlú ló pọ̀ síbẹ̀ yẹn. Oríṣiríṣi voice note ló gbé jáde láti bẹ̀ jáde tó ń bú bàbá olóyè, bọ́ everybody ṣe lórí rally tó ti mọ̀ pé eléyìí ló máa fi bọ́ lọ́wọ́ wọn, torí pé ètò òṣèlú ti ń bọ̀. Gbogbo wọn fojú jọ Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi gbọ́ fídíò yìí ká tó wá lọ nínú ohun tó gbé wa wá sórí ìkànnì yìí, ká lè bẹ́ ẹ̀yin èèyàn wa sọ̀rọ̀. Ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jáde fún mega rally, ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́ láti jáde pẹ̀lú rẹ̀ fún mega rally tó ń bọ̀, torí pé lọ́wọ́ yìí a fẹ́ ṣe any mistake kankan, a fẹ́ ṣe any mistake kankan. So ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́ fún mega rally tó ń bọ̀, tó gbọ́dọ̀ wà lọ́wọ́ yín fún ààbò yín, fún ààbò yín, kì í ṣe fún ohun ìjà o, ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́, a máa ṣàlàyé ẹ, a máa ṣàlàyé. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ náà, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ ẹ, nítorí àwọn onísọkúsọ tí wọ́n ń fẹnu sọ japins lórí ọ̀rọ̀ bàbá Olóyè pé ó ti gbowó, mega rally kan kò ní wáyé. Òun ló jẹ́ kí n play kíní ìkẹlẹ̀ mọ́ stand bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kọ́ máa bá wọn jà.
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kóyàn má sọ wọn.
Náà.
A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tówó bá jọ lójú ni a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́. Ṣé mo
Àwọn kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn. Ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Owó kan tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ni àbúrò jẹ́ gan?
Èmi ní Nuru Báyọ̀ tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
City TV, City Boy TV, mo kí yín, ẹ káàbọ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàbọ̀.
Kọrin tán àti ìgbàlẹ̀ bàbá ní lọ́wọ́ ẹni àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rálì tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo dẹ̀ máa ń sọ lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́. Kò sí pọlitíṣà tó ṣe báyẹn kórè jáde láì pé ṣe náà fún wọn lówó. Lẹ́yìn ẹni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí mo máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ẹ̀ ti jáde síta pé òun ò
Àṣírí kan lẹ̀ ń gbọ́ yìí o, àṣírí kan lẹ̀ ń gbọ́ yìí o.
Ẹ̀yin kọ́ lẹ gbé ẹ̀yin kọ́ lẹ gbé ọdún
Ẹ̀yin kọ́ lèmi
Èmi mo pè tí mò ń bá a sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi Núrù Bánjọ́ lẹ̀ o. Jamiu Olúṣesí ni mo èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, tí ọmọ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ nígbà gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams sọ wípé Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho yẹn ṣe o. Ah, mo wá wò pé kí ló dé. Ló bá ní òun kàn ní kúrò nínú òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́ ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ̀, báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì. Bàbá làbọ̀dé kó lọlé, kọ́lọ́fọ̀ kẹ́ bàbá yẹn òjò ó lọlé inú ààfin ló sùn símọ́jú. From ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. N bá pe ààrẹ Almoruf pé àti alágbàlá ẹni tá à ń tẹ̀lé kọ́ bá bàbá ní Gani Adams sọ fún mi, ṣe fi pé Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́, alágbàlá ní.
Àṣírí kan lẹ̀ ń gbọ́ yìí o, ṣùgbọ́n ibẹ̀ kọ́ lèmi ń lọ.
Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́ lemọ́ lemọ́.
Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí.
Mo láti já ìrun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, máa wo orí WhatsApp mi, mo rí i pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní, "Kábíyèsí, ẹgbẹ́ fídíò." Mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀. Èmi ò gbó lọ́wọ́ èèyàn kankan. Mi ì rí chief of staff rí o, mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o. Òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ o.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global.
Ẹ̀yin èèyàn mi.
Alóore TV, ẹ máa wò ó.
Nation Yorùbá, ìgbà kan ni wọ́n gbé kíní dání, aṣáfẹ́ lọ, wọ́n làwọn Fúlàní ò jẹ́ agbádùn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, àkókò ẹ̀yin náà dìde, àwọn lára níbẹ̀ náà ẹ̀sàpá ẹ̀sàpọ̀n. Ọ̀rọ̀ Yorùbá Nation, níbo ló dé dúró lónìí?
Ibi gangan gangan tí mò ń fẹ́ kẹ́ jẹ́ ká lọ rèé o, ẹ̀yin èèyàn mi.
Láti àti gbàgbé ẹ̀ náà ni àbí ìrètí sì wà?
Ìrètí sì wà o. Bàbá Akíntóyè ò relent o. Bẹ́ẹ̀ dẹ̀ ni brother mi Ìgbòho kò relent.
Olóyè Sunday Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ̀ ń fẹ́ máa gbọ́ pé kóun gbàgbé Yorùbá Nation. Nígbà kan náà ń bèèrè lọ́wọ́ ẹ̀, ó ní tó tẹ bá fẹ́ kóun gbàgbé Yorùbá Nation, àdògán tí wọ́n pa, àáfà tí wọ́n pa, tó jẹ́ tí àbúrò ìyá ẹ̀ ni wọ́n bí ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ tí wọ́n pa mẹ́ta, àwọn DSS wá rí ìdílé Ìbàdàn.
Yíyá nígbà tí wọ́n rí díẹ̀ nìbàdàn, àdògán, àáfà àti màmá ẹ̀, ikú yẹn náà ló pa màmá wọn.
Ntí bàbá mọ̀ pé
Nígbà tí ìyá òun pè òun pé, "Sunday, ta ni mo lè lọ bá tí wọ́n fi fi ọ́ sílẹ̀?" Ah, olóòórùn ní màmá mi kò sẹ́ni tó lè lọ bá o. Ah, ok, ẹ tí wọ́n bá ní kò sẹ́ni tó lè lọ bá wọn, lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run. Ìjọ́ kejì ìyá kú. Ìyá ń fẹjọ́ wọn sùn Ọlọ́run lọ́wọ́ sìn.
Àjọsọpọ̀ ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti mọ̀mọ́ ẹni pé báwa bá rẹni à ń mú tọ̀ ní Nàìjíríà, á lọ bá.
Yes, òun lọ fẹjọ́ wọn Bẹ́ẹ̀ ni. Òun lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run, ìjọ́ kejì ìyá kú. Àwa nígbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, àkọọ́lẹ̀ Ọlọ́run bá òní tà sí o.
Tọmọ ẹ̀dá ló máa tà sí. Nígbà tí Ọlọ́run dá wa, ó dá Yíbò, ó fún lédè titi ẹ̀, ó dá Haúsá, ó fún lédè titi ẹ̀, ó dá Yorùbá, ó fún lédè titi ẹ̀, lókàkú ló lédè titi ẹ̀ tí wọ́n ń sọ. Àwọn British ni wọ́n wá, ni wọ́n wá dà wá pọ̀. Gbogbo rọ́wùrọ́wù tó ń rùn lẹ́yìn pátápátá, British ni.
Amalgamation wọn 1914 ni.
Amalgamation 1914 tí wọ́n sign, ó ti expire ní 2014.
After 100 years.
Yes, expiring country la wà.
Ṣé
Nàìjíríà ti expire tipẹ́tipẹ́, ó ti expire ní 2014. Wọ́n dẹ̀ mọ òfin yìí. Ìyẹn ni àwọn olóyè Sunday Igboho lọ gbé lọ ní last year ní October, lọ sí number 10 Downing Street ní London. Ìjọ náà lọ́hùn, òun ni wọ́n gbé lọ wípé ẹ̀yin lẹ dà wá pọ̀, ẹ̀yin náà nìkan dẹ̀ wá tú wa ká. Nàìjíríà ti expire, kí ló wá ṣẹlẹ̀? Yorùbá máa dá dúró.
Èyí tá a ṣe níjọ́ náà lọ́hùn-ún.
Yes.
Kí ni èso ẹ̀? Kí ni ìrètí? Kí ni àfojúsùn yín?
Wọ́n promise wọn, ó yẹ kẹ́ mọ̀ wọn aráàlú yìí, ẹ mọ̀ wọn Nàìjíríà. Wọ́n promise wọn 2 weeks gan ló dá fún wọn pé àwọn máa dáhùn ní kíákíá.
Ṣé ẹ gbọ́?
Ẹ olóòtú, ìjọba gbé kinní yẹn lọ.
Ẹ bá wọn lọ ní.
I was there.
Ẹ tẹ̀lé wọn débẹ̀.
Mi ò kàn wọlé ni.
Àwọn ẹjọ́ lọ ní.
Yes, omojú bọ́ lójú mi ń jọ yẹn, ẹ̀ẹ̀mejì mo sunkún nígbà tá a dé Cocoa House.
Ṣé ń gbọ́?
Wọ́n ní Cocoa House yìí Ó tóbi láti di hòtẹ́ẹ̀lì tí wọlé yẹn.
Níbàdàn. Bẹ́ẹ̀ni.
Kan join ilé yìí mọ́. Bó ṣe no ní London, wọ́n ní owó kòkó ní bàbá wọlé fi ra ilé yẹn ní London, very big, mighty house. Mo dẹ̀ ń wọlé ẹ̀ báyìí, wọ́n dẹ̀ ní àwọn kìnnìún burúkú ti gbà lọ́wọ́ wa, wọ́n ti gbà lọ́wọ́ Western Union.
A nílé kan lọ́hùn-ún.
A ní o, bàbá olówó lówó kòkó wa ló fi rà á, very big house.
Nílùú òyìnbó ní London náà.
Bẹ́ẹ̀ ni, ẹ bá débẹ̀, àfi tí ẹ̀jẹ̀ Yorùbá yóò bá rùn lára nítorí ló máa wò lóòní sunkún. Irú ìyàwó lélẹ́yìí.
Àwọn láwọn àmì àwọn ló ń lo bẹ̀ báyìí.
Wọ́n fi ẹgbẹ́ kan rent gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, wọ́n wá fi ẹgbẹ́ kan ṣe ti Nàìjíríà. Ah, fọ́tò bàbá Tinubu wà bẹ́ẹ̀ náà. Tó bá sọ fún yín pé Western Union, Western Region náà fi ra ilé Ẹ̀ níbi ìlú owó kòkó.
Lọ́ fi ṣe ibẹ̀ yẹn.
Ṣé wá rí nígbà tí àwọn èèyàn mi fẹ́ wọlé lọ sínú parliament wọn, èmi dúró, mo lo sunshade. Àwọn ìyá bíi márùn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n á ń gbọ́ táwọn ìyá yẹn ń kọrin.
Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí.
Ẹ jẹ́ ká
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube ní tí ìrọwọ́ yín sẹ́, ẹ bá mi gbọ́wọ́ lórí share button yẹn. Ẹ̀yin olólùfẹ́ mi, àbúrò ilẹ̀ lórí wa lágbára Elédùmarè.
Ṣe nígbà tí máa wọ owó tí mo rí àwọn ìyá yẹn pẹ̀lú winter jacket, aṣọ tó wà lọ́rùn wọn tí mi bá fi kan áfẹ̀ tó mẹ́rin pẹ̀lú winter jacket yẹn.
Òtútù.
65 to 65 or 70 something years làwọn ìyá yẹn máa jẹ́, àgbàlagbà. Òun dúdú bọ́ lójú mi.
Kí ló ń ṣe ń bẹ̀?
Pé àwọn ìyá arúgbó, ẹ wò wọ́n. Ṣé wàá rí bí mo ṣe ń sunkún yẹn? Èèyàn wa kan ògúnríbidó, ó wá rí mi, ó ní à Mr. Banjo, ẹ tí ní kankan. Táwọn bá ń ṣe rally báyìí, àwọn ìyá yìí máa ń ju báyìí lọ. Wọ́n á dẹ̀ ti gbé omi, wọ́n á gbé gbogbo nǹkan dání tí wọ́n máa wo tẹ̀lé àwọn lẹ́yìn. Nígbà tí màá wọ́n ìyá yẹn lóòótọ́, mo rí omi tó ń gbé wá fún àwọn ìfà ṣe rally.
Àwọn tí ń gbé ìlú òyìnbó tipẹ́tipẹ́.
Ó ti sún wọn, fẹ́ wálé. They want to come home. Pẹ̀lú ilé tó fẹ́ wádà. Mo wá wọ àwọn ìyá títí mo wá kú láàrin
Bàbá, ṣé lè ṣe wá ni? Èmi ilẹ̀ wá yìí, ilé èmi wá yìí, ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ilé la wá yìí. Bí mo ṣe wà yìí sìn, mo ti ń ronú ọmọdé tán yìí. Mo sọ fún àwọn bíbí, kò wù mí kí n padà.
Sọ́hùn-ún.
Kò wù mí kí n padà. Wàláì tàlẹ́, kò wù mí kí n
Ẹ̀gbọ́n mi náà tó ń bẹ UK, Fẹ́mi Ẹ̀dá, bí lè ṣe wọn tó bá wá bá àti padà ráyè.
Àtẹ̀lọ́rẹ́ kan.
Ilé wọn ń dùn gan ni.
Àtẹ̀lọ́rẹ́ kan tó bá ti dé àpòtò wọn máa kéde. No place like home. A kàn ń tánra wa ni.
Tó dàbí ilé.
Kò sí, no place like home. Ẹ̀sọ́ ilé Yorùbá yìí, àfi tó bá ṣọmọ kan kó o tẹ̀ jí láàárọ̀, orí àwọn èèyàn ẹ, orí wọ́n ṣe ń kẹ́ ẹ, orí wọ́n ṣe ń kí ẹ lọ́hùn. Ọmọ tí ò tó yín á sọ pé "Shut up." Ìlú tí ọmọ tí ń pe bàbá lórúkọ.
Kò síbọ̀ fágbà kankan.
Ó kò sí ẹgbọ́n kan náà máa ń pè ní wọ́n ní America is a leveler. We are so blessed, ṣùgbọ́n ìjọba dà?
A jẹ́ pé Yorùbá Nation sì ń bọ̀.
Ó ń bọ̀. Ọmọ Adéyẹmọ tẹsán máa gbọ́.
Ṣé wàá lè wáyé nígbà tiwa yìí ṣá?
Lágbára Ọlọ́run, akọ́lé Olúwa ló ń tà sí o.
Nǹkan náà kan sọ ni pé bàbá wọn ní nígbà tá a ti ní Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olórí àti ní nípò, Yorùbá náà ló wà ń bẹ báyìí. Wọ́n lè ká sinmi, ká gbàgbé Yorùbá Nation, ká gbárùkù tí ká jọ
A sinmi, wọ́n sinmi, wọ́n sinmi, wọ́n ń wo, wọ́n dẹ̀ rí tútù bàbá yẹn ń pa gbogbo ẹ̀ là ń gbọ́ àlùmọ́sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́.
Mọ̀ pé bàbá tó bá ń lọ sọ́nà Ọ̀yọ́, á sọ fún kóun lọ sí Ṣàgámù.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ. Bàbá yẹn ń ṣe nǹkan tó bá gẹ́gẹ́ káwa tí bá fẹ́ gbèsè lóko bá a ṣe ń gbọ́, ó ń gbìyànjú.
Ṣùgbọ́n èyí tẹ́yìn jẹ́ Yorùbá Nation, tẹ́gbẹ́ Yorùbá Nation dání, ṣé nǹkan tí Àkànní ṣe lónìí tó tẹ̀ yín lọ́rùn tó dùn mọ́ yín?
Ó tọ́ wa lọ́rùn kan sáà ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ kan tó ń ṣe lábẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n owó tax tá a máa ń kó lọ sí North, owó tax tá a ń kó lọ, ṣé bí Sanwó-Olú náà kọ́ ló kọ́ yarí wípé, ah, báwo ló ṣe máa kó tó ìwọ́de wá ń fún òun lówó kékeré padà tí Kánò ọ̀ Kaduna tí ò tó kankan, táwọn yẹn bẹ́ẹ̀ gba owó tó tó tòun lọ láti ìsinmi lọ mi ní kó ìwà mọ́. Lára kan tá à ń sọ nìyẹn, à ń ṣèkọ́ ńlá kan tọ́ra wa ni.
À ń múra wa ń gan ni.
A kò múra, à ń tọ́ra wa ni o.
Kí wá ní àjọṣepọ̀ tí ó ń lè Adéyẹmọ Ìgbòho bó lè jẹ́ sí irú èèyàn wo ni ó mọ̀ táwa ò mọ̀?
Èèyàn inú ẹ̀ ti mọ́ jù, inú mímọ́ òun ni ò jẹ́ kí Ọlọ́run tí kò tún fún wọn pa. Kò ń ṣe báyìí báyìí o, ibi tó bá ń lọ ló máa sọ fún òun lọ. Tẹ bá jókòó tì Ọlọ́run wákàtí 2 ẹni kúrò, kò sí á ṣe yẹ̀yẹ́.
Ó ṣá.
Ìjọ wo la ṣe wà pẹ̀lú ẹ̀yin náà? Ìjọ Saturday kan ní, no, Sunday, Friday la ṣe wà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni.
Tó Nàìjíríà bí àbí ń bàjẹ́ àbí ń àbí nígbè rẹ̀?
Ó wà níbi tí wọ́n fi pamọ́ sí ní Kútọ́nù wọn lọ́hùn.
Èló wọn ti fi release wọn?
Ẹ̀wọ̀n ti release ẹ̀, bàbá mi kò tí ì fẹ́ yọjú. Òun á ní kẹ́ wo làákẹ́ mi, and this is my green card. Kò sẹ́ tó lè gba ilé mi, bàbá mi lọ́wọ́ mi. Ì ń bọ̀ nílé.
Èyí ilé ọ̀hún lé ni.
Ilé ọ̀hún lé ni.
Sọ Kútọ́nù wà, Kútọ́nù kò sí wọ́n mú ọmọ dè àbí wọ́n fi wọ́n.
Àjọjáde lẹ́nu àwọn tatúndé àjọlọ adóyàjẹ. Ẹ báyẹn tí à ń sọ yìí gan, ẹ ti gba akẹ́tọ́ mọ̀ pé òun ni.
Ṣé Nàìjíríà ò ṣe é wọ̀ ni?
Ó wá sí Nàìjíríà, ó wọlé. Àwọn sì wọlé láìpẹ́ yìí náà, gbogbo ẹ̀kọ́ láì lè má sọ.
Ṣùgbọ́n kò ṣe ilé aláriwo.
Kò sí lẹ́láriwo. Níkà ẹ̀ ló máa wọ̀, tó máa ṣeré ẹ̀ jáde. Kò tí ẹ̀ mọ̀ kí nǹkan táwọn bá ewé mi sìn tí n bá pé kò ṣe ṣe mọ́ máa ké. Òun ló tún máa jáde mọ́ mi. Kábíyèsí, ìfẹ́ kẹ́ ṣukú mọ́, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Bóun ṣe wà nìyẹn. Ọlọ́run dẹ̀ da tó ń bá sọ pé àkàndá ìkànnì, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àmọye ẹ̀. Ọlọ́mọ ìgbé jẹ́ pé ìgbà tí mo bá tọ́ tán wọ́n pé, ah, ṣé nǹkan tó gbé ní í ṣe? Ẹ wo nígbà tí wọ́n kó over 500 DSS and soldier lọ sílé èèyàn kan ṣoṣo tí wọn ò dẹ̀ rí mú.
Nìbàdàn.
Nìbàdàn. Kó wá jẹ́ pé ọmọ Yorùbá ló tún sọ pé ó fo fẹ́ǹsì, ó fi kùn bẹ́ẹ̀.
Wọ́n ti ẹ̀ lójú ológbò, lójú ológbò ìjọ náà.
Yes. Àwa Yorùbá yìí náà là ń tara wa. Olóyè, ẹ má bínú. Àwa Yorùbá, àwa là ń tara wa. Ọ̀rẹ́ ẹ̀ kan wà pẹ̀lú ẹ̀, kò sórúkọ ẹ̀ fún adé nílé ni. Ó wà pẹ̀lú ẹ̀ títí di kan bíi 11. Ó kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tó di to 12, ó pè, wọ́n tún jọ sọ̀rọ̀. After 12, wọ́n tún jọ sọ̀rọ̀. Ṣé mọ̀, ẹni tó ń bá sọ̀rọ̀ dẹ̀ dé àkàndá èèyàn, ara ti fò náà.
Àkàndá yẹn ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, àkàndá ni ó. Nígbà tó máa dórí kẹta, ó wá jágbe mọ́. Àṣé àwọn bíbí ti sọ̀rọ̀ láti gbogbo ilé. Ah, ìwọ òsùn ní after one.
Ẹ̀yin èèyàn mi, Mo gbọ́ story yẹn ni o.
Ìlú tó máa gbọ́ báyìí. Ìwúlò tó wojú ń dùn wá ni.
Tí mo fẹ́ mú, mo ti mú already o. Mo kàn fẹ́ gbọ́ story yẹn ni o.
Géètì ilé ẹ̀, tírélà tó bá kọlù, á mọ̀ kó ń kọlù nǹkan. Ẹ dẹ̀ lọ sílé èèyàn kan ṣoṣo.
Hello?
Ẹ gbé ìbọn tí wọ́n máa ń gà sílẹ̀ pẹ̀lú microscope. Ẹ gbé mẹ́ta ẹ̀ sílẹ̀. Nígbà tí sísá mi kò gbọdọ̀ kú débẹ̀, ó lóun dẹ̀ ń rí àpá ìbọn yẹn. Kẹ̀mọ̀ pé wọ́n máa ṣe ń yìn yẹn, ó ń wọlẹ̀. Ṣe rí ilé lọ́tún ẹ̀, one, two, three houses ní òsì, one, two, three, gbogbo àwọn bàbá yẹn, wọ́n dẹ̀ ṣí ní gbogbo àwọn bàbá yẹn mọ́lẹ̀. Bàbá kan tẹ̀ wá ní wọn, bàbá yẹn ní handcuff kò ń lọ́wọ́ rí, and he is over 70 years old. Ó ní handcuff kò ń lọ́wọ́ rí. Ẹ̀dẹ̀ da ìbọn bolẹ̀ torí pé ó sọ wípé kọ́yé pa ìran òun. Ọlọ́run ní òpa ọ̀rọ̀ pọ̀ síbẹ̀ gan. DSS tó bá lọ́wọ́ ò fojú rí tó ṣẹni bó ṣe wà kò ń parọ́ o. Tó bá ní kó ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń wò bóyá kò ń parọ́.
Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ nípa Ìgbòho Òòṣà díẹ̀ ni o.
Sunday Igboho.
Kẹ́ ẹ gbọ́ nípa Ìgbòho Òòṣà lẹ́yìn tẹ́ ẹ
Ó ti sọ so many times pé DSS tó bá sọ pé òun lóhun jẹ́ kó jáde.
Lẹ́yìn olóyè ọmọ Adéyẹmọ, mo kàn fẹ́ kẹ́ play fídíò yìí.
Ó ní wọ́n lóhun náà. Kì í pé wọ́n lóhun.
Òun ó jáde.
Mo mọ̀ọ́mọ̀ play fídíò yìí fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ àti játijàti lẹ́nu lórí ọmọ Adéyẹmọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ ẹni tí olóyè jẹ́ ló jẹ́ ń play fídíò yìí, àti nípa mega rally wa tó ń bọ̀, òun ló jẹ́ ń play fídíò yìí pé kẹ́ ẹ gbọ́ ọ, kẹ́kọ̀ọ́ mọ̀ nípa ẹni tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ nípa ẹ̀ yìí. Ẹ ti kọ́kọ́ gbọ́ wípé bàbá òkè owó òjò lójú nítorí pé Ọlọ́run di orí ẹwà fákùkọ. Ó yé yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró nídúró láti ìgbà tí rally, ẹ̀yin èèyàn mímí, eléyìí ò sọ̀rọ̀ eré o. Láti ìgbà tí bàbá wa ti gbé, tó ti gbé rally yìí jáde, tẹ́ ẹ bá rí ogun tí àwọn guys wọ̀nyí ń gbé tira wọn, tí wọ́n ń sọ̀rọ̀ lórí platform káàkiri, ó ti gba owó ni o, ó ti gbowó ni o. Gbogbo iléeṣẹ́ ẹ̀tọ́ gbẹ́sẹ̀ lé yẹn kò rí nǹkan jẹ mọ́ o. Rally yìí báyìí, ó ti fi gbowó. Ìgbà kan náà sọ pé ẹ wọ́n gbà account jáde, wọ́n gbowó. Oríṣiríṣi làwọn èèyàn ń sọ. Òun ló jẹ́ kí n mú fídíò yìí wá pé kí ẹ lè gbọ́, kẹ́tì ẹ̀ mọ̀ nípa ẹni tó ń pè lólóyè ọmọ Adéyẹmọ. In case tẹ́ ẹ bá mọ̀, tẹ́ kàn ń gbórúkọ, kẹ́ ẹ túbọ̀ mọ̀ ọ́ síwájú àti síwájú sí i. Bàbá yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní àkàndá ni arákùnrin yìí, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá láàmọ́ yìí ẹ̀ kì í ṣe bí irú wa o, kìdẹ̀ ń ṣe bí irú àwa tá a ti mọ Yorùbá Nation o, tá a mọ̀, tá a ti mọ̀, tá a dẹ̀ ti gbà á, tá a ti dúró tán. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú àwọn ọmọ Yorùbá ni wọ́n sì dúró ní ìdúró ọ̀tẹ̀, ni wọ́n sì dúró ní ìdúró pé kí iṣẹ́ rally yẹn lè ṣeé ṣe. Wọ́n wá fẹ́ máa poison mind àwọn èèyàn wa láti pé kí wọ́n má lè jáde. Òun lèmi àrólé fi wá lónìí. Èmi àrólé máa sọ nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ bá ń bọ̀ ní rally eléyìí tó ń bọ̀ yìí, tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́, tẹ́ ẹ gbọ́dọ̀ ní lọ́wọ́, torí pé rally eléyìí tó ń bọ̀ yìí, eléyìí ò ń ṣe pé bẹ́yà fi ń ṣeré àbí a fẹ́ fi bá wọn ṣeré àbá fẹ́ fi ṣe. No, àwa máa jáde ní ìjáde pé àbẹ́ anybody jà, ṣùgbọ́n gbogbo wa náà la mọ Nàìjíríà. Mega rally eléyìí tá à ń sọ yìí, eléyìí tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ tó fi pa adé orí ọ̀kín, kì í ṣe mega rally náà. A kò ṣe awareness rally ní, awareness rally òun la pé. Wọ́n dẹ̀ drop adé orí ọ̀kín, wọ́n pa á, wọ́n tún pa Jùmọ̀kẹ́, wọ́n tún pa Jùmọ̀kẹ́ látàrí pé wọ́n fẹ́ ba Yorùbá Nation jẹ́. Ńgbà tó ń fail gbogbo wọn yẹn tán ni wọ́n túbọ̀ kó sí Onítìrí lára dáadáa dáadáa, tí yẹn náà fi bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ọmọ Yorùbá, tó ń pè wọ́n pé ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin gangan lọ́lọ́run rán mi sí, tó bẹ̀ sí ní ran kakí, tó rán kakí ẹ ọlọ́pàá, tó rán ti sójà, tó rán tológun, tó ní káwọn ọmọ máa kó lóde kan, máa kó gbogbo ẹ̀, tó ní ó yá kó máa lọ sí secretariat láti make sure pé òun bá ńgbà tó ti padé orí ọ̀kẹ́ tó tí ìjọba ò rí nǹkan kan sọ, tí wọn ò rí irọ́ kọ̀ọ̀kan pamọ́ ọmọ Adéyẹmọ, tí wọn ò rí nǹkan kan sọ sí bàbá wo Professor Banji Akíntóyè lẹ́sẹ̀. Ṣebí lẹ́yìn ìgbà yẹn ni wọ́n rán Onítìrí, àwọn guys tó ń gbé voice note kiri yìí ni o, ni wọ́n pa ìmọ̀ pọ̀, ni wọ́n gbọ́. Ẹ mọye tí Onítìrí gbà ní $500,000 ni wọ́n ló gbà ní diaspora táwọn èèyàn contribute fún. Ṣe bó ló fi kó gbogbo àwọn guys yẹn tó fi ní kó máa lọ sí kinní, tó fi di pé àti ọlọ́pàá àti àwọn guys wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lura wọn, tí yẹn tó ń oríṣiríṣi. Gbogbo àwọn tí Onítìrí kó sí àtìmọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta oní ìjẹta, a sì gbọ́ pé ìkan tún kúnú wọn. Tẹ́ ẹ̀ bá gbọ́, mò ń já yín sí. Ní ìjẹta oní ìjẹta, a gbọ́ pé bàbá kan kú ń bẹ̀, ó tún kú sínú ọgbà ẹ̀wọ̀n wọn. Ó ti yé. Èmi ò kọ̀ máa sọ̀rọ̀ wọn. Èmi tí mo ti ṣe rí tèmi fèsì ń sìn, òun ni mega rally tó ń bọ̀, bí gbogbo ọmọ Yorùbá ṣe máa múra, bá a ṣe máa jáde, ìyẹn ló wà níwájú mi ń sìn. Kì í ṣe ọ̀rọ̀ Onítìrí àbí nǹkan kan. Gbogbo àwọn tó Onítìrí kó, tó kó sínú gálò, tó arrest, tó wà lágodi, gbogbo wọn ń kú lẹ́yọ kọ̀ọ̀kan everyday ni. Wọ́n ń kú lẹ́yọ kọ̀ọ̀kan everyday ni. Ìṣẹ̀lẹ̀ náà ni brọ́dà mi àtàtà tí mi ò lè gbàgbé, ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Máa yẹn ó jìyà nínú Yorùbá Nation, ó jìyà nínú Yorùbá Nation, ó fapá ṣe, ó fẹsẹ̀ ṣe. Ànígbàgbé ẹ bó tiẹ̀ lọ sọ́dọ̀ Onítìrí òní mínì tí Yorùbá Nation bá dé, ànígbàgbé gbàgbé, ànígbàgbé ọmọ àtìyàwó ẹ̀, ànígbàgbé wọn láyé, torí bọ̀bọ́ yẹn náà try. Oníkàkú ló ní tiẹ̀ lọ́wọ́ o, bẹ̀tẹ̀ ó gbìyànjú ẹ. Ọwọ́ Onítìrí ni ẹ̀mí ẹ̀ bọ́. The same people yìí, wọn ò tí ì jáwọ́. Àwọn the same set of people yìí, mo ní wọn ò tí ì jáwọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wò mí, mo mọye voice note tó ń wọ ọwọ́ mi léde lórí àwọn people wọ̀nyí. So ó lè mi àrólé fi jáde pé ẹ̀yin èèyàn mi, rally eléyìí tó ń bọ̀ yìí, mega rally ní, everywhere ló ti máa wá. Ohun tẹ́ ẹ dẹ̀ gbọ́dọ̀ ní lọ́wọ́ kó tó di pé ẹ jáde, everybody ló máa jáde, ṣùgbọ́n ẹ gbìyànjú àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ni tá a máa sọ ń sìn after this video. Mo fẹ́ kẹ́ gbádùn fídíò yìí, kẹ́ ẹ bá mi dẹ̀ share fídíò yìí fún gbogbo àwọn ènìyàn kí wọ́n lè mọ̀ pé olóyè ọmọ Adéyẹmọ ò jáwọ́ o nínú Yorùbá Nation, àjáwọ́.
Àwọn kan tẹ̀ tún gbé ètò òṣèlú tí ń bọ̀ báyìí. Olóyè ọmọ Adéyẹmọ tuntun rí báyìí, 2027. Ní ọjọ́ kìíní àná náà, ìdìbò kù bí ọdún 2 la jáde mega rally tá à ń ṣe mega rally, òun ni Tinubu fi wọlé. Náà ń sìn mega rally wa tuntun fẹ́ jáde ní ọdún yìí báyìí, ìdìbò tó kù 2 years. So now sìn, tá a bá tuntun alẹ̀ bẹ́ẹ̀, tá a tún alẹ̀ bẹ́ẹ̀, tó tún alẹ̀ bẹ́ẹ̀ yẹn, Tinubu á tún ṣe ẹlẹ́ẹ̀kejì. Títí mo jẹ́ kó yé yín, tí Tinubu bá ṣe ẹlẹ́ẹ̀kejì, ó wá látọ̀dọ̀ Ọlọ́run ni, kò ṣe lọ́wọ́ wa. Tí Tinubu bá tún sọ pé à ó tó tún ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ tó tún wọ ẹlẹ́ẹ̀kejì, ó wu Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba kò ní support nínú eléyìí mọ́, torí pé ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Èyí tó Lódùmarè fẹ́ lo Tinubu fún, Tinubu ti yarí, ó ti kọ̀ títí àwọn Fúlàní ló ṣe é sìn. Tinubu ò ṣe tiwa ní ilẹ̀ Yorùbá mọ́. Tinubu ò hùwà bíi pé ọmọ Yorùbá jọ ni gbogbo wa ń sìn. Ikú ń pa lẹ́yọ̀rọ̀ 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 lójoojúmọ́. Níbo ni Tinubu wà ẹ́? So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká play video fún àwọn ọmọ aláìgbọràn, fún àwọn ọmọ aláìlọ́pọlọ, fún àwọn onísọkúsọ, oníjàtìjàtì lẹ́nu, kí wọ́n mọ ìtọ́ ń pè ẹni tí wọ́n pè ní Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, olùgbàlà tí Olódùmarè rán wá nígbà tó rán Jésù wá láti wá kẹ́sì ọmọ aráyé lọ. Ṣùgbọ́n eléyìí ò ní kú o, ó máa jèrè ilẹ̀ náà lágbára ẹ̀dẹ́dà ṣẹ̀dá. Ẹ já gbọ́ síwájú sí, ẹ já gbọ́ síwájú sí kí tó wá bá yín sọ̀rọ̀. Ẹ já gbọ́ síwájú sí.
Yẹn kẹmọ̀ pé wọ́n máa ṣe ń yìn yẹn, ó ń wọlẹ̀. Ṣe rí ilé lọ́tún ẹ̀, one two three houses ní òsì, one two three houses, gbogbo àwọn bàbá yẹn, wọ́n dẹ̀ ṣí ní gbogbo àwọn bàbá yẹn mọ́lẹ̀. Bàbá kan tẹ̀ wá ní wọn, bàbá yẹn ní handcuff òkun lọ́wọ́ rí, and he is over 70 years old. Ó ní handcuff òkun lọ́wọ́ rí. Ẹ̀dẹ̀ da ìbọn bolẹ̀ torí pé ó sọ wípé kó yé pa ìran òun. Ọlọ́run ní òpa ọ̀rọ̀ pọ̀ síbẹ̀ gan. DSS tó bá lọ́wọ́ ò fojú rí tó ṣe bó ṣe wà kò ń parọ́ o. Tó bá ní kó ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń wò bóyá kò ń parọ́, á dẹ̀ máa gbé ẹ̀ ṣépè tó bá ní kó ń parọ́ fún yín.
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ti sọ so many times pé DSS tó bá sọ pé òun ò róhun jẹ́ kó jáde. Ó ní wọ́n róhun náà, kì í ṣe pé wọ́n róhun.
Òun ó jáde.
Ó jáde sí wọn.
Wọn ṣá ebi náà wà lọ́wọ́ ṣá kì í àbí kán mú.
Òun àní wọn ló gbà kọjá. À ń kí à ń sà.
Ìbílẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, à ń kí à ń sà.
Ìbílẹ̀.
Ẹ wo, ó ní jẹ́ tó bá fẹ́ fojú wọn iṣẹ́ pé lóun á ṣe, ṣùgbọ́n ó ń wo tàwọn ọmọ tó wà ń sàlẹ̀. Oníkálòwù nìkan ni àti àdògún tí wọ́n pa yẹn ni.
Olóyè ń bọ̀ mega rally.
Òun ní sọ pé wọn ò nípa ọ̀tá àwọn, ṣùgbọ́n àwọn ọmọ á mọ̀ pé kọ́kọ́ lu àwọn. Síbẹ̀síbẹ̀ náà kọ́ sí wọ́n tẹ̀ wá rí mú ni. Ó sọ fún wọn ní Kútọ́nù tó ti mú yẹn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira wọn sílẹ̀ fún yín ni. Ó ti lọ nà án. Ẹ mọ̀ àwọn ọmọ Yorùbá igbó míì náà kàn ń gbọ́, ó ti lọ. Ìyàwó ẹ̀ náà múlẹ̀. Ìyàwó ń sọ pé kí ìyàwó sọ pé kó máa lọ. Òun lè fi ẹ́ lẹ́ o. Ó wá padà wá fún ara ẹ̀.
Ìjẹ́ kí àwọn máa lọ.
Èmi lẹ̀ ń wá.
Èmi ẹ bá lọ́rọ̀.
Nígbà tó fìyàwó lẹ̀, ó lóun wá wò pé mo lè lọ fún tó wá ṣe ìgbàdùn pé ẹ tẹ̀ sí gbogbo tẹ fẹ́ ṣe. Ìyẹn náà fi mú. Ó lóun náà sọ wọn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira sílẹ̀ fún yín ni. Ó ti wọnú kinní náà, ó ti lọ títí ẹ̀. Ẹ̀ àwọn ọmọ Yorùbá àmọ́ ọkọ̀ tá àmọ́ ọkọ̀ tá gbé dání o, àdẹ̀mọ́ ọkọ̀ tá à ń lùs pẹ̀lú ká máa fi ẹnu tálẹ́ ń bẹ́ èèyàn. Níjọ́ kan ní Amẹ́ríkà, ó kú bẹ́ẹ̀ kìí jẹ́ ìgbà tí bàbá kan ẹ̀dẹ̀ lè bọ́ sókè lùyàn bẹ́ẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kí sọ ibi tí mo jókòó síbẹ̀, mo ṣáà ń wò ó.
Nípa ọ̀rọ̀ Yorùbá nation.
Ẹ lórí ọgbà ọ̀rọ̀ ọ̀rọ̀ Sunday Igboho, ẹ kó tẹ̀ wá sílùú yìí, òun á lọ kọ́ àwọn burúkú yẹn jọ, wọ́n á fìbọn fọ́ gbogbo orí ẹ̀ dànù. Ibi tí mo ti wá ju
Kí ló ṣe fún ẹ̀yin òsì wípé kí ló ṣe
Ẹ gbọ́.
Inú àwọn ẹ̀kọ́ yẹn ni àwọn ọmọ tí ò níran. Mo wá jùlẹ̀, mo ní ó mà ṣe o.
Ṣé ń gbọ́?
Ẹjẹ́ ìṣẹ́jú ẹ̀.
Wọ́n pọ̀.
Mo ní tó bá wá sílùú yìí, mọ́tò wo ló gbé wá náà? Ọ wá ní àkórà MGS tó wà bẹ́ẹ̀, wàá fún wa ní tíátì, wàá sàn yẹn, wọ́n á jẹ́wọ́ Yorùbá fún ẹ. Tó máa yìnbọn tó bá ràn, èmi kan fúnra máa fún ẹ ní mọ́tò mi, ó kò máa gbé lọ. Ṣe wá rí ọmọ Ìjẹ̀bú kan wà lẹ́gbẹ̀ẹ́ mọ́mọ́ yẹn dáadáa, mo ṣàkànrí pé yẹn ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀. Wọ́n wá aṣáájú mi ṣetán, wọ́n wá bọ́ sílẹ̀, wọ́n ti wá ń sọ̀rọ̀, ìyẹn wá ń bá wí. Mo ṣe ká àwọn bẹ́ẹ̀ nìyẹn. Mo máa sọ̀rọ̀ sí o, ó padà apologize o. Nǹkan tó bá ní òun jọ yín lójú, ẹni tó ń sọ ẹ́ sí òun mọ̀ bóyá ọmọ akọ̀ọ́ lọ́rùn ọ̀sùn ó máa ṣe é lóore. Ṣé ìyà tó ń jà yẹn Kì í ṣe pé ìjà mi àti ẹ ló ń jà ní. Tó bá dé Nàìjíríà, generator ń jẹ́ o gbádùn. Wọ́n máa pariwo, wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé tó ń bá ní gba kínní yìí láàárín oṣù 3 sóṣù 6, iná máa dúró, generator nípa oṣù létí. Ó ní dé airport kó máa rí àwọn léwu gẹ̀rẹ̀gẹ̀ tí wọ́n máa dààmú ẹ. Wọ́n ní Murtala Airport.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé tí wọ́n bá lè tán bá yin olóyè ọmọ Adéyẹmọ níbọn tó bá wọlé pé òun á fún ní mọ́tò àbí òun á dáṣe ẹ̀ ní nǹkan, òun ló mú mi rántí ọ̀rọ̀ kan. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù fún mi. Ẹmu ẹkì ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ òòṣà. Ṣe rí, ó dùn mí, ó dùn mí pé ìran Yorùbá, àwọn tó bá wáyé lẹ́ẹ̀kan bẹ́yẹn tí yọ àbá rí, ṣe rí olóyè, àwọn tó ń sọ pé irú ẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá, bàbá ńlá irọ́ ni wọ́n pa. Wàláì, kò sírú olóyè nílẹ̀ Yorùbá. Eléyìí ò sọ̀rọ̀ tẹnu, torí pé bírú ẹ̀ bá wà, àmì òróró tó lódùmarè ta sí lórí á gbé wọn jáde. Irú ẹ̀ ò sí, irú wọn ò sí. Ó ti yé yín, àkàndá ni Olódùmarè fi ibẹ̀ ni fún ẹni tó bá létí láti gbọ́, fẹ́ni tó bá lójú láti rína. Èyí ló wá mú mi rántí iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu kan tó lólóyè ṣe nílùú kan. Arákùnrin yẹn, máa forúkọ bò láṣìírí. Ńgbà tárákùnrin yẹn sọ̀rọ̀ yẹn fún mi, ó ní kí n ṣèwádìí. Mo dẹ̀ ṣèwádìí, mo bá bẹ́ẹ̀. Wọ́n kọ bàbá kọ̀ rẹ́rìn náà ni, bàbá kọ̀ rẹ́rìn ni, bàbá kọ̀ rẹ́rìn ni, bàbá kọ̀ rẹ́rìn ni. Bàbá yìí pè mí, ó ní olóyè ṣe iṣẹ́ ìyanu kan tó jẹ́ pé ibẹ̀ ló ti wá mọ̀ pé àkàndá èèyàn rèé, pé òun bìlí pé nílùú òyìnbó, pé téèyàn bá ti travel bẹ́yẹn, pé inú ilé ìlú tó bá wà yẹn ló yẹ kí oògùn yẹn ti máa pàfọ́ọ̀mù jù, àbí kí agbára yẹn ti máa pàfọ́ọ̀mù jù. Pé òun bìlí pé téèyàn bá ti lè mú tó ti wọ bàálù tó ti bọ́ sí ìlú òdì kejì, pé òun ti bìlí pé bó bá tiẹ̀ máa láwọn kankan pẹ́pẹ̀pẹ́ ṣá ló máa ṣe, pé òun bìlí pé ìlú tó ti kúrò yẹn gangan gan ló ní kinní yẹn. Ó ní bàbá perform. Kí ló ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi? Bàbá yìí ló invite olóyè ọmọ Adéyẹmọ. Bàbá yìí invite wọn. Bàbá tó sọ̀rọ̀ yẹn fún mi, ó ṣe yẹ kó máa wo show mi sìn, bàbá náà máa rẹ́rìn ni. Bàbá náà, òun lòún invite bàbá pé máa bọ̀, máa bọ̀, tó wá ṣeré díẹ̀ ń bí, wá ṣeré díẹ̀ ń bí, kémi náà ṣe kí ni o, kí n ya àwòrán rẹ, kí n lè gbé kémi, kí àwọn àrọ́mọdọ́mọ tèmi náà kí wọ́n lè máa rí i pé ní ìgbà kan tí Yorùbá Nation tá a gbà yìí, ní ìgbà kan rí, nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ ní Benin, tí gbogbo nǹkan báyìí lọ tó lọ bá, mo pe olóyè náà pé kó máa bọ̀ wá sí mi lọ́dọ̀ mi, kémi náà tiẹ̀ ya fọ́tò ẹ kí n gbé sẹ́gbẹ̀ẹ́ gànà. Òun bá ránṣẹ́ pé bàbá dé, pé òun wo bàbá lọ́ọ̀kan, pé bóun ṣe ń wo bàbá lọ́ọ̀kan, bàbá gbé briefcase kan lọ́wọ́, pé wọ́n gbé ẹrù lọ́wọ́, pé òun tiẹ̀ ń wò pé òkè o, pé òun ti bí bàbá ṣe bọ́lẹ̀, òun ti wọ́n ti jáde, pé kó o kàn gbé kó òun ti dúró de bàbá, wọ́n ti bàbá ti rí òun tó ti jọ ń rẹ́rìn-ín bọ̀ síra wọn. Now òun wá wọnú mọ́tò pé kóun kọ̀ sí, kóun ṣí bùtù àbí nǹkan, pé òun kọ̀ ṣàrí kó tó di pé òun tẹ bọ́tì yẹn, òun ti rí i pé olóyè ti sún mọ́dọ̀ òun, pé ìyàlẹ́nu ló kọ́kọ́ jẹ́ fóun pé ah, báwo ni bàbá yìí ti sáré distance yẹn? Nígbà tó dẹ̀ tún máa wọ́wọ́ bàbá, òun ò tún bẹ̀rù lọ́wọ́ bàbá. Ah, ó wá wò pé ah, olóyè, ẹrù tẹ́ gbé lọ́wọ́ ńkọ́? Pé olóyè wa ní ah, ó ti wà nínú, pé kó odò, ó ní bàbá ní kò ṣí búùtù òun, pé ẹrù ti wà ń bẹ̀. Ah, ó wá wò pé ah ah, bẹ́ẹ̀ bàbá òun ṣẹ̀fẹ́. Ọ̀rọ̀ tí mo sọ rẹ̀ kì í ṣọ̀rọ̀ eré o, kì í ṣọ̀rọ̀ eré o. Pé ó wá wò pé ah, bẹ́ẹ̀ bàbá òun ṣẹ̀fẹ́ tẹ kinní ni. Bàbá ní ah, ó ti wà nínú. Bàbá ní bọ́ ṣe ṣàṣe ọbẹ̀ sí sọ̀rọ̀ lọ ló wá pé ó ṣà, ó ṣà, ó ṣà lóyìn wá ń ṣe é lọ, bọ́ ṣe ń drive ló kàn ṣe òòṣà, torí pé òun ṣí lóòótọ́, ò bẹ̀rù bàbá nínú búùtù ń bẹ̀. So ọ̀rọ̀ tí báyìí sọ ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ yẹn tí bàbá yẹn sọ fún mi, ìrírí ẹ̀ tó fi mọ̀ pé ẹ́ẹ̀ Ìgbòho kì í ṣe ẹni kì í wàláì. Nígbà tẹ́mi bàbá ní, nígbà tẹ́ni yẹn sọ̀rọ̀ fún ó ní mo lè ṣèwádìí ẹ̀, mo dẹ̀ ṣèwádìí, mo rí i pé bẹ́ẹ̀ ni, pé òun nígbà tí bàbá ní Kó wo pé ẹrù ti wà nù bẹ̀ yẹn. Ah, pé ah, ah, báwo lẹrù ṣe dénú bí? So pé ó jẹ́ ìyàlẹ́nu fóun ní ọjọ́ yẹn pé ah, èé o, òun bìlí pé ìlú tí ẹni yẹn ti ní gbogbo kinní yẹn ló dà pé ó ti yẹ kí kinní yẹn ti máa ṣiṣẹ́ tó lágbára, pé òun bìlí pé téèyàn bá ti wọ bàálù, pé at least bó bá tiẹ̀ máa ṣe fẹ́rẹ́fẹ́ ni, pé ṣé tolóyè ń gbóná lalala ní gbogbo ibi ni o, pé bó dá Amẹ́ríkà, kò sẹ́ni tó lè sọ pé òun fẹ́ kì í mọ́lẹ̀ o. Bó dé Europe, kò sẹ́ni bọ́dì tó lè sọ pé ah, jẹ́ sáré, jẹ́ sáré, bọ́ ṣe sáré gbé, bọ́ ṣe gbé àwọn aráabí mi fẹ́ fẹnu sọ́kó bá dà pé bá mò ń yọ̀ wọ́n bí wọ́n ṣe lọ tán lọ kidnap aráabí tó wà ní tó sì wà ní kinní sìn. Ó ti yé yín, kò sẹ́ni tó lè dánrú ẹ̀ wò sọmọ Adéyẹmọ o. Ọ̀rọ̀ tí bàbá yẹn bá débẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. So kẹ́ ẹ bá lè mọ̀ pé ẹni tí Olódùmarè dídì fẹ́ lò láti mú wa kúrò nínú oko ẹrú ni. Kìdẹ̀ ń ṣe pé àwọn aráabí ò mọ̀ o, wọ́n mọ̀, wọ́n mọ̀ dáadáa, ó yé wọn, ṣùgbọ́n wọ́n wá ń wò pé tí kinní bá possible, ìjẹ́ tán lẹ́nu wọn, ayé wọn bàjẹ́ tí wọ́n bá wọn nìyẹn. Ńbo náà ti fẹ́ bẹ̀rẹ̀? Torí pé àwọn tó ń ṣe olówó, ẹ jẹ́ ń já yín sí nǹkan kan, eléyìí ò ṣe pé a fi fẹnubò kán lè máa múra álẹ̀ náà ni. Ṣe rí àwọn tó jí olówó nínú òṣèlú lónìí, bá wọ́n ti ṣe rí, wọ́n ti fẹ̀yìntì àbí wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n lówó, gbogbo wọn ló máa padà di tálíkà nígbà tí Yorùbá Nation bá dé, torí pé nǹkan wa, owó wa, kì í ṣe báyà wọ́n máa mọ̀ọ́mọ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ o, no, torí pé lẹ́yìn ìgbà tí a bá ti gba nǹkan ìní wa kúrò lọ́wọ́ wọn, gbogbo nǹkan wa tó yẹ kó tọ́ sí wa, tó yẹ kó tọ́ sí àwọn ọmọ wa tó ti dáàdì kọ́kọ́ lọ́wọ́, tá a bá ti gbà á, wọ́n já sí kolobo nìyẹn. Níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n dolòṣì padà nìyẹn. Gbogbo eré yìí ni wọ́n ń sá tó fi dà pé wọ́n mọ̀ pé olóyè kájú ẹ̀, wọ́n mọ̀ pé ó kájú ẹ̀, wọ́n mọ̀ pé ó kájú ẹ̀, òun ni wọ́n fi ń lé baba. Now, ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ ń bẹ tèmi àrólé máa sọ. Mo ní mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá sí rally tó ń bọ̀ yìí, ohun tẹ́ ẹ máa mú lọ́wọ́, tẹ́ ẹ máa tó ti máa ready sí yín lọ́wọ́ kẹ́ ẹ tó jáde, mo máa sọ fún yín. Ká tẹ̀ gbà pé báyà bíi 50% lè ṣe, maybe 80% lè ṣe nínú 100% tó fẹ́ jáde, 80, at least bíi 90 gan la fẹ́ kó ní àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́, nítorí pé mega rally tó ń bọ̀ yìí, àjà kì í ṣe pé a fẹ́ jà, ṣùgbọ́n gbogbo wa la jọ mọ ìlú tí gbogbo wa jọ wà, gbogbo wa náà la jọ mọ nǹkan tó ń bẹ nínú wọn, gbogbo wọn la jọ mọ̀ pé Lucifer burúkú ni wọ́n, Sátánì ló àtàrí wọn ní Sátánì ń gbé. Láwọn people tá a fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wọn yìí, àtàrí wọn báyìí, orí àtàrí wọn gangan gangan ni Lucifer ti ń mutí. Láwọn olóṣèlú tẹ̀ ń wò yẹn, kanra local government chairman, àtàrí ẹ̀ Sátánì wà ńbẹ̀ tó jókòó tó mutí ńbẹ̀, tó kógò kó bọn kó everything lọ́wọ́. So àwa tá a dẹ̀ fẹ́ jáde, ọmọ Ọlọ́run ni wá, tólódùmarè ti sàmì sí wa lára pé máa lọ́rọ̀ mi wàá padà inú Yorùbá Nation ló dẹ̀ máa padà sí. So ẹ̀yin ènìyàn mi, mo kàn sọ lára bí bàbá wo lóyè ọmọ Adéyẹmọ bó ṣe tó. Bàbá kò ṣeré ni o, wọ́n kò bá ènìyàn ṣeré, a kò ṣeré ọwọ́ ni, a kò ṣeré ni, bàbá kò ṣeré ni, pé kò ń kọ̀ wò pé ah, kò ń bá kò ń ṣeré ọwọ́. Briefcase ti dénú, ó ti dénú boot mọ́tò tó fẹ́ fi gbé bàbá lọlé. Briefcase ó ti dénú ẹ̀ pápápá, bàbá ti jókòó, bàbá ti ń ṣeré ẹ̀, wọ́n ti jọ ń bá fàájì lọ. So ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á ní ìgbàgbọ́ nínú ẹni tó jẹ́ leader wa. Ẹ jẹ́ á ní ìgbàgbọ́, ẹ jẹ́ á gbọ́kànlé ẹni Ọlọ́run la gbọ́kànlé o, ṣùgbọ́n Ọlọ́run ló yan arákùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó jẹ́ olóyè ọmọ Adéyẹmọ. Àìmọye alágbára ní ilẹ̀ Yorùbá eléyìí tó dìídì sọ pé òun gbé agbára ilẹ̀ Yorùbá dání gan. Mo ní statement méjì ló ń lò. Ó ní tóun bá wọnú igbó, tóun bá lọ ń pa Fúlàní, ó láwọn ọba á dìde pé màálùú wọn ni wọ́n ń pa. Tóun bá dẹ̀ jáde, tóun sọ pé òun bá Fúlàní jà, wọ́n máa bẹ̀rẹ̀ sí nílé òun kiri láti tètè pa òun, torí wọ́n máa believe pé wọ́n máa tag òun as kíní pé òun pààyàn. Ó ti yé lélẹ̀ tó dìídì sọ pé gbogbo agbára ilẹ̀ Yorùbá o, òun lòún jogún ẹ̀ o, pẹ̀lú aṣọ funfun àti ọ̀pá funfun lọ́wọ́ o.
So kẹ́ ẹ bá lè mọ̀ wípé arákùnrin wa yìí, Olódùmarè dìídì yàn ni. Tí Olódùmarè bá sọ pé ẹ òun fẹ́ gbélé àwọn ará bí lọ́wọ́, ṣé ẹ mọ̀ pé Olódùmarè máa padà ó máa padà ní ìjákulẹ̀? No matter how bí Olódùmarè ṣe lè support wọn tó, ó máa padà sọ pé, "Ah, mo dẹ̀ ti arákùnrin lẹ́yìn, inú mi bàjẹ́," gẹ́gẹ́ bó ṣe sọ pé mo dá ènìyàn, inú mi bàjẹ́. So ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ẹ fẹ́ bọ́ nínú ìyà àti òṣì orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ àwọn olóṣèlú, mega rally tó ń bọ̀ yìí, dira, à á sọ̀rọ̀ ńsìn, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ síwájú díẹ̀ sí ẹ, a máa sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi, a máa sọ̀rọ̀.
Kò máa gbé lọ. Ṣe wá rí ọmọ Ìjẹ̀bú kan wà lẹ́gbẹ̀ẹ́, mo mọ̀ yẹn dáadáa. Mo ṣàkànrí pé yẹn ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀. Wọ́n wá aṣáájú mi ṣetán, wọ́n wá bọ́ sílẹ̀, wọ́n ti wá ń sọ̀rọ̀, ìyẹn wá ń bá wí. Mo ṣe ká àwọn bẹ́ẹ̀ nìyẹn. Mo máa sọ̀rọ̀ sí o, ó padà apologize o. Mo ní nǹkan tó bá ní òun jọ yín lójú, ẹni tó ń sọ ẹ́ sí o mọ̀ bóyá ọmọ akọ̀ọ́ lọ́rùn ọ̀sìn ó máa ṣe é lóore. Ṣé ìjà tó ń jà yẹn kì í ṣe pé ìjà mi àti ẹ ló ń jà ni? Tó bá dé Nàìjíríà, generator ń jọ gbádùn. Wọn máa pariwo, wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé tó ń bá ní gba kínní yìí láàárín oṣù 3 sóṣù 6, iná máa dúró, generator nípa oṣù létí. O ò ní dé airport kó máa rí àwọn léwu gẹ̀rẹ̀gẹ̀ tí wọ́n máa dààmú ẹ. Wọ́n ní Murtala Airport, gbogbo àwọn ọ̀gá tó wà níbẹ̀ pàápàá, Haúsá ni gbogbo wọn. Mélòó mélòó la fẹ́ sọ? Ọdún kan mo wálé, mo fẹ́ padà pẹ̀lú America passport tí mo padà sí Amẹ́ríkà. Yorùbá ẹgbẹ́ mi ló ń sọ fún mi pé mi ò lè lọ. Ló bá ní Nàìjíríà passport mi dàgbà fún olóòtú expire. Mo ní kí ló kọ̀ ẹ̀ nù ẹ̀? Mo ń lọ sí Amẹ́ríkà ni.
Ẹ tún máa gbọ́.
Amẹ́ríkà ni mo lọ, kò sí ní mo tún wọ Nàìjíríà tí bá dẹ̀ dọ̀ máa lọ máa rí inú ẹ̀. Ẹ máa wo bí tí Haúsá ṣe kí ní sí o. Ló bá ní fún mi, ló bá ní kí n lọ rí àwọn Haúsá kan. Bá débẹ̀, mo bá bá gbogbo Haúsá ni wọ́n á Yorùbá mi yẹn, mo ní Haúsá ni gbogbo àwọn kan tó wà níbà.
Ó mà ṣe o.
Fẹ́ ṣe báyìí.
Àánú Ọlọ́run, bó ṣe ní kí n lọ rọ́gà wọn pápátá nìyẹn. Mi ò mọ ibi tí irọ́ yìí ti wá. Mi ò mọ Abubakar ambassador wa tó wà lọ́hùn ní Washington DC, mi ò mọ rí. Mo kàn máa ń gbọ́ orúkọ ẹ̀ ni. Mo dẹ̀ ń sọ fún ọ̀gá wọn pé, "Ah, mo ṣẹ̀ṣẹ̀ bá Abubakar kíní kan sọ̀rọ̀ ní ìjẹta ni. You know him?" Mo ní, "Yes, I just talked to him about 3 days ago." Ṣe ló ní múwèé kò mọ̀ mí rí o. Ọ̀gá wọn pátá ní airport ní Mújà àfikọ́lápá, let him go.
Just like that.
Just like that.
Ibi tí ọmọ Yorùbá fi mú nílẹ̀.
Tó bá yẹ pé Yorùbá ẹgbẹ́ mi ni, ó lè gbé aago kókò.
Láti confirm.
Láti confirm.
Ṣe ọmọ fún ọmọ ṣe ọmọ rí o.
Àwọn ẹni báyìí mo kàn sọ bọ́gà wọn ṣe ní kí n máa lọ nìyẹn. Mo wá tọ́jú lẹ́tà yẹn. Ẹ̀mọ̀ èmi náà níjọ̀gbọ̀n díẹ̀ lára báyìí. Nígbà tí mo dọ́dọ̀ wèrè wèrè tó ní kíní, mo ní Haúsá ó fi mílẹ̀ wẹ́rẹ́wọ́ kí n máa lọ. Ìwọ ọmọ Yorùbá ló wá ń dà mí láàmú. Kò wá lè sọ̀rọ̀ mọ́. Mo ṣàgbà gbogbo body pass, mo gbà gbogbo ní mo gbà lọ́wọ́ ẹ̀. Tí mo pé ẹ tún máa kàn àwọn kan ń lọ tẹ bá fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Nàá náà bá tó wo passport mi. Ẹ̀ kí ni kan, mo ní, "What is wrong with you?" N bá wo orúkọ rẹ̀, n bá rí pé Yorùbá ni. Kí ló dé jẹ́ pé Haúsá máa pọ́n wọn yín lé, ẹ̀yin ọmọ Yorùbá lẹ́wọ̀n máa da Yorùbá láàmú? Haúsá tí mi ò mọ̀ rí, tí mo kàn dárúkọ pé mo mọ ambassador lásán, ó dẹ̀ fún mi lẹ́tà, ó ní kí n máa lọ. Ìwọ tó wá fẹ́ dá mi dúró, èèlò ló fẹ́ gbà lọ́wọ́ mi? Ló bá ní lẹ́tà náà dà. Mo ní mo ní fún lẹ́tà yẹn o. Tí bá dẹ̀ miss plane mi, ah, wàá fi ṣe, wàá fi pa ìtàn aláìtàlá. Ó dẹ̀ kó wájú mi. Bí mo ṣe lọ níjọ́ yẹn nìyẹn. Wọ́n á wò pé ẹ wò wọn tó bàbá wa Tinubu, Ọlọ́run á fún ṣe.
Àmín Ọlọ́run.
Ó ń gbìyànjú tá a lè máa sọ lórí afẹ́fẹ́.
Ẹ bàbá.
Kò sí nǹkan tá a gbọ́ tán.
A parí náà ni.
Ṣùgbọ́n Ìkòkò tó máa lábẹ̀, ìdí ẹ̀ máa gbóná.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ àwọn, àbí kí n sọ pé gẹ́gẹ́ bí ẹni tí ó wà lára àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé dání, tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbà tá a ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ara ẹ̀ náà ni. Àwọn méjì yìí, wọ́n ń gbé à ń gbé lọ kóòtù, wọ́n ń gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan. Eléyìí ojú rẹ̀ fi wo eléyìí, ṣé ó yẹ kó tiẹ̀ mọ́ bára fa wọn? Ṣé ó yẹ kó lọ kóòtù? Ṣé kó máa bá wọn jà?
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yàn má sọ wọn. A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú, wàláì, tó bá jọ lójú ni.
Ó fẹ́ narrate gbogbo full story yẹn ni o.
Bí ọ̀rọ̀ Yorùbá Nation Ṣe mọ̀ pé nígbà tó wà ní Kútọ́nù yẹn, wọ́n rán Bùtáì lọ́ba.
Full story yẹn ló fẹ́ narrate bí yìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Ó wà ní news.
Ẹ gbọ́ owó tán ló gbé dání.
Àti ẹ̀gbọ́n ṣùgbọ́n agbọ́ kó lọ. Ẹ̀rọ pé owó tó bá gbé nínú ìròyìn ní sọ̀rọ̀ owó. Ọ̀tá gbọ́ kó lọ.
Dọ́là ló gbé dání. Aláyé dìde ti ni. Kí ló Omiṣore ọmọyalé tó padà wá dà wáyìí, ó wà mẹ́jọ náà lọ́wọ́ bó ṣe sọ fún wa àti ìyàwó ẹ̀. Nígbà tí omíyalé rí bí olóyè ṣe ń súnmọ́ Buratai, tó sọ pé, "Did you see my tribal man? Did you see? I'm not selling my people." Ẹni tó ní kò gbóyìnbó, àwọn wèrè. "I'm not selling my people. I'm not going to sell my people. Take your money and go." Gbàtó pé Buratai ò dáhùn lóhùn, Buratai wá ń sọ fún mi pé tó bá ti gba owó yìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe tírígbòsà fọmọ Adéyẹmọ. Ẹ bá wa ṣe tírígbòsà fọmọ Adéyẹmọ.
Ṣé tó gbà yìí kékeré ni o.
Gbòsà, gbòsà, gbòsà.
Ẹ̀rọ tó wà lábújá.
Èkúta tí wọ́n ń tà bóyá sọ fún wa, èkúta tí ń dúró dé, tó bá ti gba owó yìí, tó bá ti dábùjá, tó bá ti sáyìn pé òṣèlú Yorùbá Nation mọ́ wọ́n tó gbowó mi sí, òun wá dá wọn lóhùn jọ́nà lọ́hùn wípé tẹ bá ti lè dá àdó ìyá ìgbà yẹn náà gò. Gbà tó pé Buratai ò dá wọn lóhùn, Buratai wá ń sọ fún wípé tó bá ti gba owó yìí, tó bá ti gba àjọmọlọ, ó máa kó mi lè àjọmọdá Àbújá.
Ẹ bá wa ṣe tírígbòsà fọmọ Adéyẹmọ.
Ṣé tó gbà yìí kékeré ni o.
Ẹ̀rọ tó wà lábújá.
Èkúta tí wọ́n ń tà bóyá sọ fún wa, èkúta tí ń dúró dé, tó bá ti gba owó yìí, tó bá ti dábùjá, tó bá ti sáyìn pé òṣèlú Yorùbá Nation mọ́ wọ́n tó gbowó mi sí, òun wá dá wọn lóhùn jọ́nà lọ́hùn wípé tẹ bá ti lè dá àdó ìyá ìgbà ìyá yóò tí kù Tẹ bá ti lè dá àdó kan padà àti bọ̀dà Fatai which is àbúrò ìyá àfà tí wọ́n pa, tẹ bá ti lè dá àwọn méjì padà, òun ní ṣe Yorùbá Nation mọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹ̀yin onísọkúsọ. Ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin onísọkúsọ. Ẹ bá wa ṣe tírígbòsà fọmọ Adéyẹmọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá, ẹ ṣe tírígbòsà fọmọ Adéyẹmọ.
"Take your gun and shoot me." Ibi tí àwọn correction officer Kútọ́nù ni wọ́n ti là wọ́n nìyẹn. Ìgbà yẹn ni omíyalé súnmọ́ tó mú ọmọ, ó já pátá ni. Ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ké pé wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni. Lọ́rọ̀ kan ṣá, wọ́n lé Buratai jáde ni o.
Lọ́jọ́ náà lọ́hùn.
Ọjọ́ náà lọ́wọ́n lè jáde ni. Kákí Talon, president Kútọ́nù, ah.
Thank you.
Lọ́wọ́ ló máa wà pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn o.
Ń gbó ṣe dáadáa.
Oh my God.
Thank you.
Ó pọ̀ jù.
Talon.
Nígbà tó máa kúrò lórí oyè, nígbà tó máa kúrò lórí oyè, ló bá ní, ló bá àwọn Fúlàní bá lọ bá pé nígbà tó fẹ́ kúrò lórí oyè ń sìn, ọ̀gbẹ́ni gbogbo tó wà Kútọ́nù yìí ó máa gbogbo Nàìjíríà.
Thank you. Ẹ̀yin èèyàn mi, ẹ type tírígbòsà fọmọ Adéyẹmọ, gbòsà, gbòsà, gbòsà.
Òun náà bá gbágo, ó pe Talon, òun fẹ́ wá gbé Sunday Igboho. Ìyẹn bá ní kí ló ṣe, ẹ lè wá gbé o. Bí yẹn ṣe gbágo jùlẹ̀, ló bá pe òòṣà. Bó ṣe pè, kò tẹ̀ ń fẹ́ máa, kò ń fẹ́ máa gbọ́ pé bí wá pé nǹkan kan ń bọ̀. Bó ṣe pè pé wọ́n ti pè wọ́n pé wọ́n fẹ́ wá gbé ẹ o. Ẹ mọ̀ kàn ní Talon ṣe, Talon wá dọ́gbọ́ ọlọ́pàá tó wà nílé ẹ̀.
Agbọ́ngbà yẹn, agbọ́.
Ẹ̀ tí àwọn kan ta, àwọn kan wà lórí step.
Yà, agbọ́ngbà
Bó ṣe gbọ́ báyìí, ṣe ló wọlé lọ, ṣe ló lọ wáṣọ.
Agbọ́ngbà
Tó bá ní òun fẹ́ lọ ṣe exercise, tẹ bá kó máa gbé mi, kẹ máa bọ̀, kẹ wá gbé mi. Ṣe mọ̀ yín pé ah, Allahu Akbar. Bó ṣe jáde báyìí, ṣe street báyìí ní igi yẹn ní ìròbẹ́ yìí ní 100 feet, wọ́n lè yìí ti pọ̀ jù. Ìgbòho, Ìgbòho nílùú tí wọ́n bí sí ó ṣàyígbó, ẹni tó náà fẹ́ lọ ṣe exercise, ó padà sínú ilé ni.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yẹn dáadáa. Wọ́n ní wọ́n ń bọ̀ wá gbé. Ẹ̀yin èèyàn mi, ẹni wọ́n ní wọ́n ń bọ̀. Ṣe rí ibi tá a sọ̀rọ̀ délé ní, ẹ̀yin onísọkúsọ, ẹ̀yin onímàdàrú, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ bí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn tó ń pẹ̀gàn mega rally wa, fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àbùkù sọ́mọ Adéyẹmọ. Ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ wọn, kán lè sinmi agbájá, kí gbogbo wọn.